Wait, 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 wait. Let's go. Let's go, let's go, guys.
Bro, oya now.
Guys, do your video at the front. Yeah? Let's go. Oh yeah, guys, let's move, let's move, let's keep moving. Let's move, let's move, let's move.
Oya, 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 oya.
Ah.
Ah, tó bá lọ́wọ́ bá kọ̀.
Hey, watch your back. Bro, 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 bro.
Please allow them pass, I beg you.
Center stage. Please, all media men bloggers, leave that center stage, please. We want to see just the Adedimeji.
Take it easy.
Thank you, please. Bloggers, cameramen, kindly leave the center stage. Thank you. Thank you, please.
Just take it easy. Inú gbogbo wa ń dùn náà ni. But we need to do it moderately. So we're going to have Baba Ita and Mama Ita on the dance floor. Others can be by the end. And with their permission, they can allow people come. In the next 20 seconds, we'll start again. Bloggers, we love you, but we need you to step back a bit. Thank you. So that this can be beautifully done. Meanwhile, this is on Mobimpe TV on YouTube. Bloggers, one more time, God bless you. We need you to step back a bit. Ó yá, dá sí ẹ mọ̀ dáadáa, dá sí ẹ mọ̀. Wọ́n bí pèsè dá sí ẹ mọ̀. Latif tó dá sí ẹ mọ̀. Bàbá ìbẹ́ta la ṣe wà níta. Nítorí ẹ̀ta la ṣe wà níta. Ó yá, dá sí ẹ mọ̀. Dá sí ẹ mọ̀. Sábẹ́ kò àwọn tèmi fẹ́. Àwọn tèmi mọ́. Àwọn tèmi fẹ́. Àwọn tèmi mọ́. Àwọn tèmi fẹ́. Àwọn tèmi mọ́. Ẹ bá àwọn tèmi fẹ́. Àwọn tèmi fẹ́. Who is the big money? Who is the big money? Say, can I come and carry them? Say, can I come and carry them? One more time. Dátì ẹ̀ mọ̀ dáadáa. Ṣé dáwọn tí ẹ mọ̀? Ó yá, dátì ẹ̀ mọ̀. Àbí dátì ẹ̀ mọ̀. Sọ́kọ̀ pé àwọn tèmi fẹ́. Àwọn tèmi mọ́. Mo mọ àwọn tèmi fẹ́. Àwọn tèmi mọ́. Sọ́kọ̀ pé àwọn tèmi fẹ́. Àwọn tèmi mọ́. Wọ́n ní mo mọ àwọn tèmi fẹ́. Àwọn tèmi mọ́. Ó yá, òbí pé ní ó ti mú wa gbàgbé gbogbo ẹ̀ bá ìbànújẹ́ ìdáná. Àlọ́ ti mú wa gbàgbé gbogbo ẹ̀ ìbànújẹ́ ìdáná. Àṣewọ́wọ́wọ́ àṣewẹ́rẹ́ ní Olúwa. Ọba tí a kò tó jẹ́ ọba tí kò tó. Àṣewẹ́wẹ́wẹ́ àṣewẹ́rẹ́ ní Olúwa. Ọba tí a kò tó jẹ́ ọba tí a kò tó. Ó yẹ pé ṣé lè fi sí apá wọn? Ṣojú lẹ́yìn, ó yẹ bí pé sí àyẹ̀dà. Sí àyẹ̀dà. Bí pé sí àyẹ̀dà. Láti sí àyẹ̀dà. Ó fi sí apá wọn. Ọmọ wọn níjẹ̀rò. Akọ́tà pìtì. Oliver de Coque. Oliver de Coque. Oliver de Coque. Ọmọ wọn níjẹ̀rò. Akọ́tà pìtì. Ó ní kàkà de Coque. Oliver de Coque. Mo ní pèsè àdá. Ó lè sọ pé sàálà wọn. Àwọn kà. Àjẹ́. Má fi sí apá wọn. Ó ní one on one. Ó lè ṣàkóso wọn. Ó lè tún lè bùkà wọn. Má fi sí apá wọn. Ó lè jẹ́ kọ́mọ jẹ́ kọ́mọ jẹ́ kọ́mọ jẹ́ kọ́mọ jẹ́ kọ́mọ jẹ́ kọ́mọ. Jọ́mọ̀ jọ́mọ̀ jọ́mọ̀. Ó ní jẹ́ kọ́mọ jọ́mọ̀ jọ́mọ̀ jọ́mọ̀. Ó ní jẹ́ kọ́mọ jọ́mọ̀ jọ́mọ̀ jọ́mọ̀. Ó ní jẹ́ kọ́mọ jọ́mọ̀ jọ́mọ̀. Ó lè ṣàkóso wọn.
Here, between you and I, 23, this woman, 81, àwọn 432. Ladies and gentlemen, it is now time for the friends and families of this beautiful parents of the children, you know, God bless you. To join them in we pay, sorry, we did not pay Shegun Johnson to be part of this event for just 1 hour. Shegun Johnson, how many minutes remaining? Ó kù 10 minutes. Ṣé wá ní 10 minutes tó kù yẹn? We want everyone to see what is going to happen on the stage. All right? Personally, 4 million, mo kó wá 4 million fẹ́ ná. Ààrẹ kówó fún wọn ní kò máa ń lọ bó ṣe wù mí. So, you want to join them, you want to dance with them, this is the best time for you to do that. Watch Shegun Johnson will be singing. Okay. But Shegun, má bínú, ó ti yẹ, má bínú. Just 10 minutes. Please come back. You want to dance with them, you want to spring them. Why Shegun Johnson is playing, this is the best time for you to do that for the next 10 minutes. Ladies and gentlemen, one more time, I present to you celebrity superstar, representing Nigeria all across the globe. Ladies and gentlemen, one more time, let's make welcome Segun Johnson.
Làálàá torí mo mọ làlá, ó fún mi ní dọ́là, ó ní kí n má ṣe làálàá, torí òun ni làlá. Èèyàn Mr Money, èèyàn Mr Dollar, ẹ bá mi pe làlá, mi ò ṣe làálàá torí mo mọ làlá.